Sáré àtìlà bẹ́ẹ̀ ń ronú àti gòkè.
Ogun tajà kíní ẹ̀kọ́ ti padà ní ó dà pé network ní ìyẹn ló jẹ́ ká tún padà sọ́nà ẹ̀ padà.
Ẹ má bínú, ẹ dákun.
Ogun tajà lábẹ́ ojú màálù 16, kò sí ní tó jẹ́ ó dariwo ju wípé kálukú náà pariwo pé báwo ni àfáà mùsùlùmí sì lè máa pariwo pé ẹ lọ lè lógun ojú màálù fún Ìtajà.
ìtajà. Bí a ti lọ nù.
Ojú màálù, torí ọmọkùnrin yẹn ń dẹ ọ̀rọ̀ yẹn rú. Ẹ̀yìn kí ló ṣé ogun, ṣé màálù gangan, ṣé àlè lójú màálù ni? Ọ lè lójú màálù.
Ń dáǹbà yín sọ̀rọ̀ sí kọ́.
Kẹtẹ bẹ́ẹ̀ ni kankan tó bẹ́ẹ̀ lè lójú màálù, àmọ́ kí ló fẹ́ lò fún? Ṣé ìtajà ni?
Àbí sọ̀rọ̀, àbí kí ló fẹ́ fi sí?
Àbí sọ̀ra. Òun gbẹ́ padà tiẹ̀ tó sọ pé ojú màálù gan, kí ló lé ní ó ní kí ló lé, torí pé ìgbà ó ti wọlé síbi pé ẹ lè sògùn tajà, fine. Ó wá ní kí ló lé ní pé ọjà ẹnìkan ò yá, ayé lọ sẹ́jú mọ́lá tí ọjà rẹ̀ fi dòkúta, kẹwàá bo nǹkan mọ́lẹ̀ sójú ọ̀nà rẹ̀ pé kọjá rẹ̀ lè bàbá máa yá. Sọ pé ibi tán lọ náà nù o.
Ibi náà fẹ́ kó yé wa náà nù.
Ó ti kúrò lábẹ́ pé a lè lójú màálù. Ok, ọgbọ́ tí
Ògùn tajà.
Ọgbọ́ sí ó bọ́ sí ó kò pé a lè, ó ti kọ́kọ́ accept pé àwọn lè lójú màálù fún oògùn tajà. Ok, grade number 2 tó tún máa gbẹ̀rẹ̀ sí ni pé ó grade débi pé a lè bó kábò nǹkan mọ́lẹ̀.
Sábúrú bẹ́ẹ̀.
Kò sáburú ń bẹ̀ fẹ́ni tọ́jà rẹ̀ ọ̀ya kí wọ́n rà yìí mọ́lẹ̀. Sọ pé ibo ní lọ?
Kí ló wá sọ pé ṣe tó ju bá ń lọ.
Ẹ̀yìn kí ló ní, kí ló lé ń bẹ̀? Ká já ewé kan, ẹ̀yìn ká sì lọ́pọ̀ kẹpọ̀ pọ̀ máa lọ́fíńdà fún yẹn pé kọ́ máa fi para kọjá rẹ̀ ó lè bá a máa yá. Àkọ́kọ́ náà, àrísìkí.
Ọlọ́run.
Wa in yamsaska Allahu bidurri fala kashifa lahu illa hu wa in yuridka bi khairi fala radda li fadlihi. Ọlọ́lẹ́mi Ọlọ́run tí ń bá fọwọ́ nira gbáyàn mọ́, ta ló fẹ́ gbà lọ́wọ́?
Kò sí.
Wa in yuridka bi khairi fala radda li fadlihi. Tí ń bá wá fẹ́ dáadáa fún yàn, ẹnìkan ò lè gbọ́ orí ń dànù lọ́wọ́ ẹ̀.
Kò sí.
Sẹ́ẹ̀rí ẹ nínú nǹkan tí Yorùbá kọ́kọ́ ní láti kọ́kọ́ kílẹ̀ kó lọ́pọlọ wọn ni pé kábíyèsí gbogbo àìta ọjà, ìyẹn ọjà ọ̀yá, ìyẹn wọn promotion kò tètè bọ́ sí, ìdádúró lẹ́nu iṣẹ́ lójijì, àṣàsí ayé ni.
Ìdádúró lẹ́nu iṣẹ́. Àkọ́kọ́ mú kó nú ẹ̀mí.
Àṣàsí àránsí, ó ní àṣàsí tó jẹ́ pé tó ẹgbọ́n bá rán sí ọ náà, ìfún tó bá jẹ́ pé ní kọ́ ọmọ tà làwọn torí ẹ̀ rán sí ọ, agbára rẹ̀ ọ̀ká débi pé kọ́ ọmọ tà mọ́, àlàáfíà rẹ̀ gẹ́gẹ́ ní ó máa disturb. Bẹ́ẹ̀.
Àlàáfíà ara yín.
Àlàáfíà ara rẹ̀ gẹ́gẹ́ ní ó máa gbé wàhálà bá.
Ọmọ ní gẹ́ẹ̀tì ara ẹ̀.
Wọ́n gẹ́gẹ́ ní torí pé jíìnù kan náà gbéṣẹ́ fún, agbára rẹ̀ ò sì ká kọ́ máa lọ lè lé àwọn èèyàn dànù pé ẹ má lọ bí, ẹ má lọ sọ́ọ̀bù rẹ̀, ẹ má dọ̀dọ̀ rẹ̀, ẹ má yàdọ̀ rẹ̀. Ìwọ gẹ́gẹ́gẹ́gẹ́ lọ ní lálàáfíà ọmọ kára.
Torí pé Ọlọ́run ló lásìkí.
Torí pé Ọlọ́run ló ní àsìkí.
Agbára ló sì ká.
Agbára àlìjánu mọ̀ sí ká. Àsìkí dàrẹ́ẹ̀tì ni àṣàsí lóbi jọjọ́ sí pé ń jọ tí wọ́n ànábì wa Ayub, Ọlọ́run ní wáskúrí abudana Ayuba isnada rabbahu anni masaniya shaytanu binusibin wa azab. Ọlọ́run wa ní mo sọ fún màláíkà pé sọ fún lérò kó lè bèrè ìdílé ka hadha muktasalun baridun wa sharab wa wahabna lahu ahlahu wa mislahum ma'ahum rahmatan minna wa zikra li ulil albab. Ọlọ́run ní ẹran tí ń jọ tí ànábì Ayub níjọ́ tí ń pariwo pé ìrí Ọlọ́run là mí, èṣù ti kó bá mi, èṣù ti kó wàhálà bá mi, èṣù fìyà jẹ mí, ọgbà gbogbo nǹkan náà mi dànù.
Ìnira yìí pọ̀.
Ìnira yìí pọ̀. Eré kí ní ànábì Ayub wà lọ́nà?
Ìnira.
Eré ìnira, ìnira kí ni?
Ìnira àlàáfíà.
Ìnira àlàáfíà, àìlálàáfíà mọ́. Kí ló mú tí gbogbo nǹkan ní rẹ̀ fi bàjẹ́? Òun gangan tí ó máa kọ̀ǹtró nǹkan níyì kọ̀ọ̀rọ̀ àlàáfíà darí ẹ̀ mọ́.
Ayé jẹ gángan tí èyí mọ́.
Sọ pé nítorí ni pé èṣù ti kó bá àwọn, èṣù ti lọ́wọ́ sọ́rọ̀. Èṣù náà ni àṣàsí tí wọ́n bá rán sí yàn, òní ọgbà sẹ́yìn sí. Òní kí ni mo ní? Òní ó ṣe kí ni?
Yóò gbà sẹ́yẹ sí.
Àìmọye ìbánijà, ìmọ̀ kára, ó lè ní spiritual ìsìn inú pé àṣàsí ni wọ́n sàsí ni.
Ọ̀ní mọ̀ sí.
Ọ̀ní máa ṣe mọ́. Kí wá jẹ́ pé kọ́ máa ṣe òun lẹ́yìn ó sóògùn fún ìtí bá ń bẹ lára rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́ẹ̀dájú rúkìá kọ.
Kò fi lọ́rùn lẹ̀.
Ìtí ń ṣeun gẹ́gẹ́ ní ó kú lára ẹ̀. Lọ́lọ́run fi sọ pé mo ara màláìkà sí pé irikul bìrì jìlíkà, sọ fún ànábì àyúbọ ní kò fẹsẹ̀ rẹ̀ jẹ́lẹ̀.
Ó fẹsẹ̀ janlẹ̀, lómi bá sẹ́yọ. Ọlọ́run wá ní mọ́ sọ fún pé azamu tẹ́sà ló ń bá rí dùn wá ṣàrọ̀, omi tó sẹ́ jáde náà ni ó fi wẹ̀wù, náà ni ó mú ń bẹ̀. Allah ti tóbi rí Ọlọ́run lára rẹ̀ bá yá. Sẹ́pẹ̀ Ọlọ́run lágbára ń jọ́nà wípé kọ́nà ọ̀gá ni mo fọ́ lálàáfíà dìde, àmọ́ Ọlọ́run lomi ní àsìbáàbù fún jọ́nà. Lápẹ̀lú ẹni kẹ́ ẹ máa sọ pé ẹ lè lògùn tájà, ẹ lè sògùn tájà, ẹ lè rí nǹkan mọ́lẹ̀ lójú ọ̀nà, kẹ́ ẹ máa wá bú àwọn abọ̀rìṣà, àwọn ọlọ́sùn. Àwọn ọlọ́sùn náà kàn ń bọ̀ sùn ní ẹ̀kẹ́ ní pé kàn ń lòdù ní. Rílí ẹ̀sìn tí wọ́n sì gangan ní ètò ìgbésí ayé àwọn èèyàn, ìmọ̀ lọ́lẹ̀ bá wọn nulẹ̀, ìmọ̀ yẹsẹ́ wò, ìmọ̀ ìyá tí wọ́n ní òun náà ń bọ̀ sùn nílọrin tí wọ́n lọ bẹ̀ tí wọ́n ní kí ló lọ́sùn di abọ̀rìṣà? Ó ní ìdààmú ló dé bá wọn tọ́sùn dàbọ̀rìṣà. Ìdààmú ìtójúbọlé ní máa mú èèyàn ní máa sọ wọ́n dàbọ̀rìṣà gbẹ̀yìn pé ọjà rẹ̀ ọ̀yá, nǹkan kan dojúrú, kí ló lè lò, kí ló lè ṣe fún, yóò ṣe kinní kan, yóò ṣe tutù àwọn àgbà, yóò. Ìwọ wá ń sọ wípé a lè tako oògùn nípìlẹ̀ lópin ìgbà tó bá já sí pé nǹkan aláàlì lèèyàn bá fi ṣe oògùn yẹn, fine. Nǹkan aláàlì ó jẹ́ nǹkan aláàlì o, kò jẹ́ nǹkan aláàlì o. Tàgíìrì sọ pé aláàlì ní fáwọn mùsùlùmí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹja òjijì aláàlì ní fáwọn mùsùlùmí àbí aláàlì kọ́?
Aláàlì ni.
Ẹja òjijì kan yìí náà ni wọ́n máa fi ṣe oògùn ìlàyà tó ẹgbẹ́ tó bá jẹ́ tán, tó bá dáàrin àwọn èèyàn, ẹ̀rù ló sì máa bà wọ́n.
Yìí.
Kí ló padà dáhùn?
Ó ti di nǹkan.
Ó ti di haram. The same thing náà ni wọ́n sì fi ṣe ẹja òjijì kan náà làá fi sóògùn sọyè, ohun kan náà ni wọ́n máa fi sóògùn láyà. Wọ́n máa kà àwọn èèyàn láyà ni.
Láì gbé ìbọn lọ́wọ́, láì
Ọ̀ ní gbé bá wọn kà máa rábàbà rẹ ní pé ha ha rà mímì ló sì máa bá wọn yẹn.
La ilaha illallah.
Kí ló padà sọ́dà?
Ó ti di àrámù.
Nípìnlẹ̀ sẹ́mọ̀ pé ẹja òjijì yẹn aláàlí ní ká fi sóògùn, àmọ́ ní tí wọ́n fi ṣe lọ́sọ̀ọ́ di haram.
Tá ń sọ mọ́.
Ewé ewúro aláàlí ní fáwọn mùsùlùmí ká lò, ká gbóhùn oògùn ní ká jẹ, ká gbowó ẹ̀, ká fi ra bí kòkòrò tí owó bá mú yẹn nísìnyí, owó náà wọn ní o, àbówó òbejì tẹ́ ẹ máa pé owó òbejì o, tó bá mú yẹn ń ṣe ẹra ewé ewúro, ẹra róróóró báyìí, ẹ kán omi rẹ̀ sí. Kí ni fún wa?
Ó ti di oògùn.
Torí pé má anzalallahu da'an ila anzalallahu shifaan. The same ewé ewúro yìí náà lẹ́ẹ̀padà já lẹ́ẹ̀fìsẹ̀ yọnú àwọn àgbà. Kí ló sọ di haram?
Ọ̀nà tá a gbà ló.
Ọ̀nà tẹ́ ìgbà ló.
Èrè pé òwú là ń bá yín.
Kò ní ìpé báyà nǹkan pé tí tó bá oyin àní ẹ̀mọ́ èèyàn lè sògùn tajà tí ó bá jẹ́ pé nǹkan àràmù ló fi ṣe.
Ògùn tájà ń gan là ń sọ̀rọ̀ bá wí.
Kò bá fi nǹkan aláàlí ṣe. O ìtajà ń gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kò sí tí jẹ́ bẹ́ẹ̀ mẹ́sìn wa. Ẹ̀ sì lè rí àfọ́ olóríire kan ní gbogbo àgbáyé, ní gbogbo ayé tó sọ wẹ̀ pé tọ́jú èèyàn bá yá o, ní àáfà tí ń dá sọ́rọ̀ ẹ̀sìn o, pé àáfà tó lè dá sọ́rọ̀ ẹ̀sìn ẹnìkan àdánwò wà lẹ́ Yorùbá o.
Ọ̀pọ̀. Ọlọ́run bá wa tán ni.
Oògùn wípé bóyá èèyàn wá fi nǹkan àrámù sí o, tó bá fi nǹkan àrámù sí ọkọ́kọ́ dára lákọ̀ọ́kọ́, ó tún wá jẹ́ pé oògùn tó jẹ́ pé ntọ́ gbọdọ̀ sí láti lè fi sún kádàrá mára, ẹ̀yọ́nú ayé, ẹ̀yọ́nú àwọn àgbà, asínà ọlà, àwúre ọlà, oògùn tajà lọ fi ṣe, ọ̀nà di mélòó tọ́ dá?
Orí méjì.
Ọ̀nà di méjì. Aláǹgbá.
Ní nkọ̀kọ́.
Kọ̀kọ̀ aláǹgbá pọ̀nrí ni ó àbábú ẹ̀, àwọn èèyàn ń jẹ, ó lè jẹ. Ẹ̀sìn wa sọ fún ọ pé àràmù ni.
Ọba ti lè jẹ́.
Tọba ti lè jẹ, torí ẹ̀ ló jẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé okó aláǹgbá, okó pọn ni wọ́n máa fi ṣe àtúra, òun náà lẹ́ẹ̀lò ẹ̀ka púpọ̀ mọ́sẹ̀ ni ọkùnrin ló sì máa fi fọ okó ẹ̀. Bí sẹ́ni láì tààlà táìmù tó bá wù ọkọ máa wọlé lọ́mọ wọlé lọ́mọ jáde. Torí pé aláǹgbá ìkúlókó.
Ibi àti ronú kan nù.
Ibi táwọn yẹn ti ronú kan nìyẹn náà rí pé eléyìí bẹ́ẹ̀ lọ òbúkọ bílẹ̀ oko rẹ̀ wọ́n máa fi sóògùn pẹ̀lú egbò ọ̀gbọ́nà, egbò àtòrì, ẹ̀gùn papọ̀ pẹ̀lú orógbó, èèyàn máa fi mú kọ. Tó bá jáde pé okó òrúkọ náà lọ́ọ́ fi sóògùn tẹ́nì kó fi máa gba tiẹ̀ pé ẹ̀yọ́nú.
Ó ti di nǹkan.
Kí lọ́dà?
Ó ti di àrámù.
Walladhina amanu ashaddu hubban lillah.
Allah.
Ta ló yẹ kó yọ́nú sí yàn?
Àfi Ọlọ́run fẹ́ àdúgbò yìí ni.
Allah. Sẹ́rí o ìtajà, ìyẹn àwúrẹ́ ọ̀la, ìyẹn asínà ọ̀la, Kẹrin nǹkan mọ́lẹ̀ káwọn èèyàn lè bá a máa wá. Nǹkan méjì lèèyàn ń ṣe pọ̀, ẹ̀ ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ̀ tó ń ṣèkà fáwọn èèyàn.
Ẹ̀ka burú bára
Ẹ̀ ń ká burúkú, ẹ̀ ń ká burú báwọn aráàlú ni. Káwá sọ pé ojú màlúù 16 kò sójú màlúù 16, ẹnìkan kan sọ pé wọn kì í ṣẹ́jú burúkú mọ́yàn.
Àwa náà gbà bẹ́ẹ̀.
Àgbà bẹ́ẹ̀. Nínú ìlànà the best way tọ́lọ̀ máa fi kájú aburú wo lójú bú ẹlẹ́mìí ẹ̀yìn ẹlẹ́mìí kà àwọn oníkèéta kẹ́ni má ní tọ́lọ̀ máa fi láyàn ń bẹ̀ tó pé tọ́ bá fẹ́ sọ̀ lálẹ́ tẹ́wọ̀ rẹ báyìí, ká ayatu kùrìsì kọ́ wa tẹ́wọ̀ rẹ báyìí, wá ti á tẹ́ báyìí, ká kúlẹ̀ wàllá, ká kúlẹ̀ àwọn sọ̀rọ̀ balaki, kúlẹ̀ àwọn sọ̀rọ̀ bí náà, wá fi pa gbogbo ara rẹ. Máa ṣe bẹ́ẹ̀ lálálẹ́ lẹ́ẹ̀mẹ́ta, máa ṣe bẹ́ẹ̀ lálálẹ́ tó bá fẹ́ sùn mẹ́ta mẹ́ta. Gbogbo ìwọ̀n wò mí nìkan, ìyẹn kìnnìkan ṣe ń kalẹ̀ nìkan kìnnìkan.
Mo sùn tán lóru.
Mo sùn tán lóru, àwọn agbámi lójú oorun.
Àlákàlà.
Àlákàlà lẹ́yìn àmọ́ pé yín ọ̀yẹ̀ ẹ gbọ́jà kalẹ̀ yín láti bí oṣù kan nísìn ẹsẹsẹ ní ìyàwó mi, ẹnìkan pàtẹ́sọ̀ kan, òun wá ń tà, ìwọ wá tà. Àà.
Ọgbà kádàrá rẹ̀ ni.
Ó rú mi rẹ lójú wípé ṣé kìí jẹ́ wípé Ọlọ́run ní ń dára lọ́wọ́? Ẹ̀kejì, ṣé kìí jẹ́ pé wọ́n gẹ́gẹ́ ti fi rọ́ kún ọjà rẹ làwọn èèyàn fi sá fún ọ?
Ti sàfọwọ́fà.
Ṣé kìí ṣe pé owó rìbá yàmọ̀ akọ̀lọ́ òrìbá wà yóò rí bí sọ̀rọ̀ kan? Ọlọ́run ní gbogbo owó èlé mi Ọlọ́run parun ni, èyí tó bá jẹ́ owó ẹ̀tọ́ nìkan ní ọmọ sẹ́kù.
A ní ronú lọ bẹ̀ mọ́.
Àwọn èèyàn ní ronú lọ́mọ ní ọgbẹ́jà kalẹ̀ kọta, kílẹ̀ yìí mà tó ń ṣe.
Ohun tó nílẹ̀ gan òrónú.
Ohun tó nílẹ̀ gan, ẹ̀yin ìwà fáà ní pé ìwọ́ tó gbọ́jà kalẹ̀ tó ta yẹ́rẹ́ wò sọ́ọ̀n sí lọ́n déédé wà má lè àrọ́dà àṣíkiri bá iná láà mọ̀ ìṣẹ̀tà dáǹkà. Ọlọ́run gbogbo ẹni tí ó bá sí lọ́n déédé àti jẹ́rìí ó nira.
Ẹ nípa kíyèsí ẹ̀ nílẹ̀.
Ẹ pàkíyèsí, àmọ́ pé yóò àmọ́ wọra rẹ̀ náà yóò sògùn tajà ni. Tẹ́ ẹ bá tó sọ pé èèyàn lè sògùn tajà, kò sí ẹni tí ò ní sògùn tajà, kò sẹ́ni tó rí mú bọ́mẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni táyé bá ń ṣe tálìjà ló bá kọlù yàn, òun gbẹgbẹ́ mọ̀ pé òun gbàlejò. Ìtẹ́fì mọ̀ pé àlìjánu ní kíní ni pé kí nǹkan kan máa ṣe yàn tó ti kọjá pé eléyìí kọjá pé tọ̀bí àpé bó ti yẹ kó rí ni pé nọ́mà eléyìí A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Orí fífọ́ kọ́mà ó máa ń ṣèyàn àbí kìí ṣèyàn?
Máa ṣe.
Tí stress bá pọ̀, tí èèyàn bá ṣiṣẹ́ àṣejù, èèyàn ò sùn, èèyàn mú ara ríro, èèyàn mú mi dé level tó yẹ kí èèyàn máa mú mi dáadáa, ó lè fa korí máa fọ́yàn. Fine. Orí fífọ́ tẹ́fì mọ̀ pé orí fífọ́ yìí tẹ́fì mọ̀ pé ó dàbí pélé yìí ṣe lásán, òun ni orí fífọ́ yẹn máa wá aago 4 ìrọ̀lẹ́, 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 títí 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 ó fi mọ́. Tílẹ̀ báyìí tó má báyìí yọ lọ, àfi tílẹ̀ ọba sú lórí òní máa fọ́. Àwọn nǹkan wọ̀nyí lẹ́fì mọ̀ pé eléyìí ò gbọ́dọ̀ jẹ́ lásán.
Ó ti ní ìfura nínú.
Láàkín hunaka du'a lè ọya ṣe ọya ẹ táìpù àdúrà yẹn. Àdúrà sẹ́rí ẹ má bọ́yẹ ti kọjá tẹ́lẹ̀, àdúrà wà tá a lè máa ṣe pé kọ́lọ̀ ń jẹ́ àmà àtàkóso wọlé aládìsíkí, àmọ́ pé àdúrà kan wá wà dàrẹ́ẹ̀tì fún ọjà títà, wípé àdúrà eléyìí o, bọ́yẹ bá ti gbọ́jà kalẹ̀ o ní ẹ̀ka sí ìrọ̀ ni.
Gbóògùn tajà yín náà sì wà tẹ́ sí.
Bí ó àdúrà wà fún jámù pé Allahumma inni as'aluka ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala. Àmọ́ pé àdúrà kan wá wá òbí ẹ̀ bá ti pàtẹ ọjà láyìí, òun lọ́ ṣe òun lògùn tajà, irọ́ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lóògùn tajà. Gẹ́gẹ́ bá ti lóògùn tajà pé léyìí ògùn tajà gẹ́gẹ́gẹ́gẹ́ ní sẹ́fún.
Ẹnìkan kọ́mẹ̀ntì pé àní tí ó ní ọjà lórí igbá tó lóun tà. Mi understand tell me yìí o, brother Ibrahim Lukman. And àní tí ó ní ọjà lórí igbá tó lóun tà. Ní ẹ̀rìn ẹ̀lẹ̀ bẹ́ẹ̀ question kò yé mi sí. Yorùbá sì ní àsọ tí ọ̀rọ̀ ní jẹ́ ọmọ mi gbọ́
Ọgbẹ́ náà.
Àìta ọjà tí nǹkan bá ń ṣèyàn nínú ara kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Mò ń fi ìbákan mi lálàáfíà kéèyàn ká sáà máa wà sadness gbogbo gbà pé òun wà nínú ìbànújẹ́ gbogbo gbàgbà, kí ló wá ṣẹlẹ̀, inú òun kan dùn, ẹ̀rù kan bẹ̀rẹ̀ sí bá àwọn àyà jíjá, gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àmọ́ pé yín ọgbọ́jà kalẹ̀ kọta yín kẹwàá lọlẹ̀ ojú màlúù 16, aláàlì nínú aláàlì ni ojú màlúù wà fún wa. Kọ̀bá má jẹ́ 16 má kọ́ jẹ́ 200 igba àní kí lọ fẹ́ fi sí.
N tá ń sọ̀rọ̀ bá Àwọn bá yín jiyàn rẹ̀ o.
Táwọn sọ̀rọ̀ bá gẹ̀gẹ̀ yẹn. Àwọn bá yín jiyàn.
Màlúù gan jẹ́.
Anabi sallallahu alaihi wasallam máa ń lo ewé làálì.
Lọ́ba tán.
Anabi sallallahu alaihi wasallam máa ń lo dáadáa, ó sì ṣàǹfààní gan-an.
Ànábì sallallahu alaihi wasallam máa ń lò fún orí fífọ́. Ànábì sí ní gbogbo ẹ̀yà lè mọ̀ mí o, ẹ máa lò. Ẹ̀rí wà fún ẹni tí ó ní ọjà lórí igbá tó lóun ń tà ju údùn. Ẹni tó ní ọjà lórí igbá tó lóun tà, tó lóun ọ̀tà bí tó lóun tà mẹ́ẹ̀ údùn ọ̀hà mẹ́ẹ̀. Ẹni tó bá lọ́jà lórí igbá, nígbà míì béèyàn bá lọ́jà lórí igbá, ọjà tí wọ́n ń béèrè fún ọ̀sìn lọ́ọ̀tà. Ẹ̀kejì ni wípé tí ẹnìkan bá gba tiẹ̀ ń sìn pé lágbájá ò fẹ́ràn mi, bóyá ọwá bìlífù pé òun ló lè ràn ọ́ lọ́wọ́ tó fi lè fi owó kún ọjà, kọ́ wa lọ bìkan pé ẹ bá mi ṣe kọ́ gba tèmi kó fún mi lówó kí n fi bẹ̀rẹ̀ ọjà. Ìwọ rí pé dáadáa ni, àmọ́ kí ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ nìyẹn? Aburú lọ fẹ́ ṣe fún àwọn pé kó rí tiẹ̀ rò ní túláàsì. Lápẹjọ pé mo ní brọ́dà kan ó lówó àmọ́ kò rí tèmi rò, máa bẹ lọ́ọ̀n ní tọ́lọ̀ bá Ọlọ́run sóre fún mi, tọ́lọ̀ bá lóore rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ yóò rí tiẹ̀ rò. Àmọ́ pé kọ̀wá kó kọ rẹ̀ lọ́bì kan, ẹ bá ń ṣe olówó, kọ́dà bá fún mi 10 million kò lè fi.
Ọkẹ́ ọya bàbá bẹ̀ lọ́run lọ́run lè ọrùn kọ́lọ́run ó sì.
Ọwá lọ bẹ̀ náà wá fún ọ ní kinní kan lò ọwá lò kò jóṣù kan lọ àbí ọ̀sẹ̀ 2 ní tọ̀hún bá pè ọ lóòótọ́ pé ah bó lọ wà látijọ́ yìí láàrin wa àtọlọ́run, aburú lọ sí fún ni àbọ̀ sí dáadáa. Ìwọ rí pé wọ́n tún gbèsè ayé tiẹ̀ ṣe. Àwọn mélòó gan ni wọ́n gba bẹ̀ gòkè gan tí wọ́n padà jábọ́ gbẹ̀yìn?
Tó náà bẹ̀ lọ́run gán lè kó sí rẹ̀.
Sí wọn náà bẹ̀ lọ́n bẹ́ẹ̀ bí wọn náà ṣe sògùn tẹnìkan fún ọ, kẹ́nìkan náà wá rí pé ọjà tiẹ̀ náà ti kún, wọn náà rí tó ń rò kó náà tún mẹ́jọ rẹ lọ́bì kan nínú owó tí wọ́n gùn wọn náà tó fi ṣèrànlọ́ lọ, kí wọn náà tún yọ ńbẹ̀ pé oògùn tó ṣe ló tì wọ ni wọ́n fi lọ lè fún tó orí èyí ò tẹ̀mí ẹ̀ wá wọ́n oògùn ló ń rọ́ lù ọ́.
Ó lè padà sọ fún pé ní mo ṣe tẹ́lẹ̀ bùnmi lóòrè Kí ló rí ó dùn.
Sọ lè sọ. Àwọn àlàyé táwa ń ṣe rè ojú màálù 16, ẹnì kankan sọ pé ẹ̀ lè fi ṣògùn atari àjà, oògùn tó confam brain booster gidi ni. Tí sperm yẹn bá lẹ pé yẹn ní low sperm count, ó atari àjà oògùn ẹ̀, oògùn rasisi ni, oògùn kó asthma ni. Àmọ́ pé wọ́n ẹni tí kò ní ọjà lórí igbá tó ní òun ò tà, jazakumullah. Wọ́n ní ẹni tí ò ní ọjà lórí igbá tó lòun ọ̀tà, báwo lọ sí fẹ́ tà? Sẹ́mọ̀ àwọn kẹ́kẹ́ mẹ́ta pé àmọ́ èèyàn gbọ́dọ̀ sọ̀gùn tajà tí èèyàn máa wọlé ẹ̀ràn ni. For now, ẹjẹ́ bí ilé gbogbo àwọn tàjọ mẹ́ Nàìjíríà lọ́rọ́ báyìí, ta ló ń tà débi pé ìtọ́fẹ́ ní rí? Ok, tí wọ́n bá bèsì pé ayé ní sí wo ní sọ̀gùn tajà, ọ̀ sì àbọ̀ ní sí. Tí wọ́n bá gbàgbé ayé ní sí, ọ̀ sì àbọ̀ ní sí. Bẹ́ẹ̀ lèmi náà ó sì.
A máa sàṣírà wa lọ.
A máa sàṣírà, èmi àmà sàṣírà kí wọ́n máa wá ara tèmi. Wọ́n sọ pé under medicine èmi wà, èmi àmà sàṣí tẹ́mi bá sókò kẹ́mi máa ta ẹ̀yọ́ máa sàárẹ̀, ẹ̀yọ́ máa pè mí, ẹ̀rẹ̀ rí ẹsẹ̀ ríro ní o, orí fífọ́ ní o, ẹ̀ lálàáfíà o, gidi ti mọ́.
Àṣàṣì ọmọ
Àṣàṣì ọmọ wa rárá wọn lọ́wọ́.
Ọkọ̀ ẹni tí ó gbára wọn lé.
Ó kọ ẹni tí ó gbára wọn lẹ̀, ẹni tí kò ní ọjà lórí igbá tó ní òun kò ta. Who do it? That is what.
Lẹ́nìkan kò sí.
Ẹnìkan kan ò sí. Àwọn reason tó lè má mọ́jà yá ó pọ̀ gan-an.
Ẹlòmíì ò ní wá, kò ní mọ́nà approach.
Kò tọ̀. Tí wọ́n bá ṣàṣìyàn ń sìn pé èyí tó bá ṣàṣìyàn ń sìn, ó dàbí pé àgbàdà tó wá tẹ̀síwájú àti sọ sẹ́yìn náà pé àwọn symptom tẹ́fì mọ̀ pé n ti ń ṣèyàn yìí assassin. A sì wá a tún wá láwọn nǹkan lóríṣiríṣi fún ìkọ́yà prevention tó yẹ pé ọjà wa ayé ló kọjọ́ wa ayé nu nínú ẹ̀ la ní nǹkan tó pọ̀, ajíwà mẹ́nu ẹ̀.
Àjíwà.
Ajíwà, ajíwà tó lè Madina. Tó bá jẹ méje lójúmọ́, àdébísà sọ pé tó bá sàṣọ àbí tó bá fún poison kò ní ṣiṣẹ́. Prefer èyẹ tó lè ní ilé tó máa jẹ, wọ́n sàṣọ, wọ́n sàṣọ, ọ máa jẹ. Aníṣe ìtún, aníkúsù lè yín dí, àmọ́ pé yín ọjà yìí ọ̀yá. Kìí tẹ̀ jẹ́ pé bóyá ọjà yìí ọ̀yá ni. Bó mo fẹ́ put ẹ̀ fún yín gan.
Bàbá, ẹ̀rọ náà bá ń sí ní ibẹ̀ tí ń ṣàlàyé yìí náà. Ẹ ti try.
Ẹjọ́ ajé ń jẹ́ ayé sí kinní kan, ìran Yorùbá tó wá jẹ́ràn kan, kìí ta pọ̀ láàrin wa gan.
Kàkàrà wa.
Sẹ́rí ní tó mọ́ dàgbà pé bóyá àṣàsí àṣàsí, ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ àfà tó máa ń yẹsẹ́ wò, tó jẹ́ jálàbí, tó bá wà ní north nílẹ̀ Haúsá, tó ìpínlẹ̀ Haúsá ló bá wà, tó bá jẹ́ Yorùbá, tí àwọn àrán bá táwọn àrán bá ń wá sọ́dọ̀ ẹ̀, tí Ẹdó bá ń wá, tí Gbìrà bá ń wá, tí Ìgbò bá ń wá, Tí àwọn Igbo bá ń wá sọ́dọ̀ yín, ah, I want to win one contract, my oga, he promise me say he wan give me one money, afa Alhaji, help me pray make the man give me the money. Tí wọ́n jù bá lọ.
Prayer ni ọ̀wà.
You help me pray make the man make Bẹ́ẹ̀ ni táwọn Ẹdó bá wá nígbà míì, àwọn táwọn Ìgbìrà bá wá, àwọn náà mọ̀ bí wọ́n ṣe, my husband, àwọn he wan marry another one girl, gbogbo nǹkan báwọn.
give me the contract.
Tí Yorùbá bá wá, sẹ́ni tí Yorùbá bá dọ́dọ̀ àfà báyìí, ẹ lọ àwọn tí wọ́n sábà ẹ wò kọ́dà gbogbo ibi tí mo dé, wọ́n ní àbúrò ìyá àwọn ní ń sìn, wọ́n ní gbogbo ní tí ọ̀kọ̀ọ̀kọ̀ gbogbo ibi tó ń dé, wọ́n ní kọ́dà wọ́n ní tí ń sìn, wọ́n ní gbogbo ibi táwọn dé, wọ́n ní kèsì lásán ẹ̀bùn wò sàlì ní jẹ́ sàlá ẹ̀bùn wò ṣé àgbékalẹ̀ rẹ̀ ń jẹ́ torí wọ́n lò ní ń ṣe.
Sàlámàtù àgbékẹ́lì
Ìpín báwọn ti kọ́kọ́ tẹ́tọ́ bá ti wá yẹ bí yìí nǹkan tó wá kù ní pé ẹ bá yẹ o Ráìmí olọ́mọ ẹ̀gbọ́n mi lẹ́nujọ́ mẹ́ta yìí, iṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí yàtọ̀, sékè jẹ́ pé ó ti dọ́gbọ́n sí kéè pé òun lọ tọwọ́ bọ̀ bí wọ́n sì máa tẹ́rí wọ́n máa tọwọ́ bọ̀ àwọn tẹbí lọ́kọ̀ọ̀kan. Táwọn àfáàyàn bá babaláwo náà bá jáde sọ pé ní ah, eléyìí ṣe lásán, ó ti lọ kádàrá yín, wọn ò ní lè máa tẹ̀síwájú ká máa sọ ògùn lọ. Yóò bí sábà bá tira wọn nìkan lórí ológun pé tara wọn nìkan pé wọ́n lọ pẹ̀lú tí wọ́n tó akótẹlùmíì lọ́wọ́. Ẹ̀yìn ha wọ́n ní tí táwùsá bá wá báyìí, tó bá jẹ́ pé jálàbí lẹ bá jẹ́ táwùsá ní tí òun àdúà.
Ẹ̀yìn mọ̀ àdúrà.
Ní kàímọ̀ àdúà Nàìjíríà wo ní contract ní tí wọ́n ẹ bá ń ṣàdúà, ẹ bá ń ṣe kíní kan tí Yorùbá tẹ bá tó sọ fún Yorùbá tó bá bá yín pé ẹ la inṣàlá àmọ́ bá yín fi sínú àdúrà àfà ọ̀rọ̀ wọn ẹ sọ̀rọ̀ àdúrà báwo?
Kiri fàdúrà ni.
Àdúrà ṣé ẹ àdúrà?
Ẹ bá ń pa wọ́dà.
Àní torí pé wọ́n ti jẹ́ kó yé wọn already pé yìí ti ń ṣe wọ́n yìí kì í sọ̀rọ̀ àdúrà.
Wọ́n dẹ̀ ti jó yẹn lọ́nà ọ̀nà àbáyọ rẹ̀ wọ́n ti ṣe rè.
Nígbà táwọn ti nírò rí káfà ní òtún wá dódò pé àfi káwọn ó ṣiṣẹ́ kan fún wọn tọ́jà àríwó fi máa ta.
Gẹ́gẹ́ sí gẹ́gẹ́.
Ṣé àwa ní nǹkan sì spiritual ìṣùgbọ́n bóyá nǹkan kan ń ṣe ọ́, bóyá ọ fura pé bí nǹkan ti ń bọ̀ ti ń fìlì yìí kò kétì yẹn máa hó nínú àmì àpẹẹrẹ àṣà, kétì yẹn máa hó, kétì yẹn máa já, káì ẹ̀rọ máa bà ọ́. Assassin.
Láì máa lu gángan létí olúwe.
Láì máa lu gángan, àmọ́ pé ọjà ọ̀yá, mo gbọ́jà kalẹ̀, ọjà mi ọ̀yá, bó ní ti máa ta, bó mo fẹ́ ká yọ gba tèmi, mo fẹ́ máa ṣẹ̀yọ́nú ayé, mo fẹ́ máa ṣe àkàtì àwọn àjẹ́. Àfáà kan oníranù ó wá bọ́ sórí Facebook, ó wá kó ewé tàgìrì lọ́wọ́, ewé tàgìrì àti ewé ìyálóde funfun, ewé làpálàpá, ogun àkàtì rẹ ẹni tí wọ́n bá sàṣe pé kọ́ máa sàṣe tì. Mo fi ọba tó lẹ́nu, tàgìrì òní kankan ṣe níbi ọ̀rọ̀ àkàtì. Tàgìrì ọ̀lọ́ fún spiritual issue rárá o. Kò ewé tàgìrì ò tẹ́ ní kankan ṣe pẹ̀lú spiritual, ogun ìfẹsẹ̀ gidi ni.
Ewé tàgìrì.
Ewé tàgìrì, ewé ìyálóde òní kankan ṣe pẹ̀lú àwọn àjẹ́. Àkàtì ẹ̀ẹ́dì túra yín lẹ̀.
Nígbà tí wàá gbọ́ láti jọ ibi
Kò ní àmọ́sẹ́ni bó ṣe wáyẹ ní àkàtì, kò sẹ́ni tí ò ní fẹ́ rò pé, torí pé kò sẹ́ni tí ò mọ́ sàṣetì, kò sí ẹni náà.
Ìwé ìyálóde òní ó ti wá gbajúmọ̀ pé.
Sẹ́tọ́ bá ti wọ́n lè wí báwọn kálukú ọ̀rùka, torí pé wọ́n ti kárí everybody along, àtẹni tó ti débi tí ń lọ́jọ́ náà, ó yẹ kí ti Dubai lèmi náà ń wò náà náà. Kálukú ọkà máa rí sí ni pé àkàtì ẹ̀tọ́ bá ti fà pé ọkà lọ́wọ́ ewé tàgírì, ọwọ́ mẹ́fà, ìyẹn ọwọ́ mẹ́rin, ọlẹ́wà mẹ́ta, ọwọ́ adẹ́yẹ kanra wọn, ọwọ́ àti kìnní kan, gbogbo nǹkan wọ̀nyí. Sọ yí àwọn àfa nílẹ̀ Yorùbá. Orí burúkú kan ní tẹ́lẹ̀ rí wẹ̀rẹ̀ gbogbo ayé, n ò bí ọ̀dà ní gbogbo ayé, ọkà jáde ewé yìí o, kọ́nà rẹ̀ ó lè bá là, kọ́nà rẹ̀ ó lè bá sí.
Àwọn náà ń wérí kíní.
Lọ́dọ̀ wò lélẹ̀?
Àbá mi lè rí ilẹ̀
Àbá mi ló lẹ́yìn rí tí ń ṣe bẹ́ẹ̀. Why? Tó bá yẹ láwọn èèyàn di Christian nílẹ̀ Yorùbá, ẹni wọn kan wà kírun mọ́, wọn sì Islam mọ́. Torí bẹ́ẹ̀ pé wọ́n kí wọ́n dúró déédéé lórí ẹ̀sìn.
Christian ó pè yín sẹ́sìn ni.
Àmọ́ ogun akẹ́tì kíní kan wọ́n ti carry everybody along, àti Christian àti àwọn abọ̀nìṣà ìhín ìwé tàgìrì àfáì ilé ogun yóò tiẹ̀ wọ́n orí burúkú èèwọ̀n.
Ìlú lè ṣe.
Èló lẹ́fi ṣe. Àmì èyí ó sórí burúkú ayérayé ni. Arọ̀ wa o, àánú Ọlọ́run ní fi wálẹ̀. Ó clear sí wa. Olórí ọ̀rọ̀ wa náà ni pé ojú màálù 16 kọ́ làwọn èèyàn ń takò ní tá a fẹ́ lò fún gangan ni.
À ń pàkíyèsí
À ń pàkíyèsí pé eléyìí ò lọ nílànà ẹ̀sìn wa o.
Kálukú
Kò bẹ́sìn wa mọ̀, kí kálukú kó fura. Bẹ́ẹ̀ bá sì ti mọ oògùn, kẹ́ mọ̀ pé eléyìí lọ pẹ̀lú oògùn ìtanijẹ nílẹ̀ Yorùbá, torí pé wọ́n mọ̀ pé ẹ nídìí ẹ̀ n tí ò tẹ̀ ní kankan ṣe pẹ̀lú oògùn, tí ò tẹ̀ wá active débi pé tẹ́ ẹ bá gun pọ̀ tán gan kò ní kankan ṣe.
But nítorí pé belief táwọn èèyàn ní látara pé ayé ń sà wọn, àwọn quality láti jọ ìyá àwọn orí parí, tó ń bá dáwọ́lé kíní kankan kò ní yọrí. Tọ́ àwọn àfáà súnà lọ, èyí tó bá jẹmọ́ ká ṣe rúkìá fún yín, wọ́n ṣe rúkìá fún yín. Tẹ́ bá ní complain, èyí tó bá jẹmọ́ pé eléyìí bá lánàá ẹ̀sìn wa mu, tẹ́ fi ní di káfìrí. Àmọ́ pé ẹ wà wo orí bẹ́ẹ̀ nìkan tí ń ta nǹkan súnà, ìyẹn ní tí ń fẹ́ ni pé bọ́jà mi ó ti máa yá, ẹ dákọ̀ bẹ̀ pé nǹkan eléyìí o, nǹkan tí máa jọ́ dé èèyàn ta. Ẹ lè bá pàdé. Ọlọ́mọsá ustaz láti doctor láti Sudan tí wọ́n kọ́mẹ̀ntì láti ẹ̀ka pé àdúrà wà fún ìtajà. Ẹ kọ́mẹ̀ntì láti ẹ̀ka kí lè rí ẹ̀? Àdúrà wo ló wà látẹnu ànábì sàlá pé tẹ́ bá ti gbé mọ́tò kalẹ̀ wà, àdúrà eléyìí lẹ́sẹ̀ dàrẹ́ẹ̀tì tẹ́ fi ta. Torí bí ànábì sàlá náà mọ̀ tó tádùá kan bá ti wá fún tó bèsì lórí ọjà títà, ìtumọ̀ ẹgbẹ́ ẹ fẹ́ gbà lágbẹ̀mí àwọn èèyàn túláàsì, ẹ fẹ́ sàbúrú fún wọn ni. Ànábì èsì ṣe kà. Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọ̀rọ̀ mi kílíà sí wa bí kò kílíà sí wa? Ẹni tó àyè mi ò sí àìgbọ́ bù ṣe agbọ̀n àgbàlókù tí ó jẹ́ ká. Agbọ̀n àgbàlókù tí ó jẹ́ ká. N tá ń wí kò lẹ̀ pé ká lo oògùn níbàámu ẹ̀sìn wa, ká jìnnà sí orí àwọn ẹlẹ́bọ, gbogbo àwọn abọ̀rìṣà, àwọn ọlọ́sùn, àwọn olóṣàlá, oní olórìṣà oko, ológun, ọlọ́ya, ọlọ́bàtálá, oníṣàngó nílẹ̀ Yorùbá. Ẹ kàn rí pé wọ́n ń bọ Ṣàngó ni pápá bá rí ntá ń ṣe gangan lóògùn. Ntá ń ṣe wọn ya tán bọ àwọn ọgbọ́n ọmọ ń pa ìdára, wọn àmọ́ ń pa bá ṣe bọ ya, wọn àmọ́ ń pa tán. Ẹ bá bí ìyá mi tó ló ń bọ Ṣàngó gan pé kí ni èròjà tá fi bọ Ṣàngó lọ́sẹ̀ mọ́ ah tọ̀ mọ́. Ní tí wọ́n jòkó gẹ́gẹ́ fún nípa àwọn èèyàn lọ lè bá wọn. Àwọn mùsùlùmí ń lò jáàbù lọ́bẹ̀.
Wọ́n sì ń jẹun lára wọn.
Wọ́n sì ń jẹun lára àwọn èèyàn. Wọ́n jẹ́ oyé wọn pé n ti ń ṣe wọn, ọmọ omi ní ọmọ ẹlẹ́gbẹ́ lọ́mọ kan. Àwọn abọ̀rìṣà ń pa àwọn èèyàn lọ́mọ omi. Ẹ̀yìn àfáà náà tó sọ pé eléyìí máa yí tùràbí àwáyí nílẹ̀ Yorùbá. Why? Àwọn abọ̀rìṣà sọ pé ọmọ omi làwọn èèyàn. Tó yẹ kẹ́yìn ọmọ sọ pé kò sí tí ń jẹ́bẹ̀ nílànà ẹ̀sìn wa. Àwọn àfáà ló tún máa sọ pé ìràwọ̀ omi, ìràwọ̀ ọmọ. Sáà pé kí ni wọ́n ṣe?
Ó di dédé. Wọ́n gbọ́dọ̀ kéésì kan náà ni. Ìràwọ̀ náà.
Ìràwọ̀ náà.
Ó di kan náà.
Ó di kan náà. Àná Ọlọ́run ní fi wálẹ̀. Ọlọ́mọsá wà pẹ̀lú wa. Ewé tagiri gbígbóhùn oògùn fẹ́sà tó dáa ni. Kò ní ìdíkà ẹ̀ ní nǹkan kan láti fi kún. Nígbà míì a máa fi kán blálà díẹ̀ sí. Tagiri gangan fúnra oògùn fibroid. Àwọn àìsàn, àmọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wúlò fún wa. Àmọ́ kẹ́yìn oògùn akàtì, oògùn yìí máa wà pé ohun ewé yìí ò lọ fún rárá, kò wá tí kò fún spiritual issue rárá. Àwọn èèyàn mú wọn, àmọ́ sẹ́yìn bọ́ọ̀ tó mọ̀ pé kátẹ̀ ní kí ni máa ṣé èmi ò tí a mọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ti wá gba kí ní báyìí tí wọ́n lè máa táwọn kan ti lọ kàwé yóò bọ̀ báyìí, wọ́n sì gbọ́ sọ̀ online ewé tàgírì, ẹwà wájá mẹ́rin, ẹwà ewé tàgírì fún spiritual. Ẹ jẹ́ àjọ challenge ara wa. Family ẹ̀wọ̀ làlìjànú kọlù, family ẹ̀wọ̀ ni àlìjànú kó sí lára, kájọ gbé ewé tàgírì fún ọmọ káwọ̀ wá fún lábàtú sàwùdà mọ́. Ewé tàgírì kò wá tìbù kankan pẹ̀lú ẹ̀mí òkùnkùn kankan, kò ní kankan sí.
Irọ́ ni bó tó ni ọ̀ya.
Bí lọ ní ewé tàgírì, ẹwà àwọn ewé làpálàpá, ẹwà dé gbogbo ẹ̀ papọ̀, ẹwà gún papọ̀, ẹ̀yìn àkàtì ẹni tí wọ́n sàṣe pé kọ́mọ́ sàṣe yọrí. Ta ni ọmọ sàṣe tì? Tọ́pọ̀lọ́ sọ pé àṣà tó yẹ bò ṣe há wa huwa sharrun lakum wa asa an takrahu shay'an wa huwa khairun lakum. Nǹkan mí bẹ yóò wòye kó ṣeéṣe, Ọlọ́run tí wọ́n máa pa burú ni tó bá ṣeéṣe, Ọlọ́run wà lẹ́jọ́ ṣeéṣe. Nǹkan mí sì ń bẹ mí yán kọ̀ pé ẹ̀fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run tí wọ́n máa pé tó bá ṣẹlẹ̀ lóore, Ọlọ́run máa jẹ́ kí nǹkan wọn ṣẹlẹ̀. Kọ́ wá jẹ́ pé èèyàn tí ẹ̀ bá ti wá ní fọ́kọ̀sì pé tó ń fẹ́ lóun fẹ́ kó ṣe, oògùn rẹ̀ ní ó máa ṣe. Mo fẹ́ kí wọ́n gbà mí síbi iṣẹ́, mo fẹ́ kí wọ́n mú mi, mo fẹ́ kí ìpínlẹ̀ àwọn márùn-ún tá a kọ́kọ́ tẹ́sẹ̀ mi ní kí wọ́n gbé, èmi ní kí wọ́n gbà. For what reason? Máa ṣàdúrà. Bọ́lá bá ní tiẹ̀ ni wọ́n á fi gbé fún ẹ, bọ́lá bá ní tiẹ̀ kọ́. Àmọ́ pé mo ti kọ́kọ́ tẹ́sẹ̀ mo fẹ́, ọ máa ṣàdúrà ní pé Ọlọ́run wù mí kí wọ́n gbé fún mi, Ọlọ́run yóò ṣèṣe. Ọ máa ṣàdúrà, Ọlọ́run yóò ṣèṣe. Tí ọba tán pé ta lọ dàpọ̀ mọ́ yẹn. Àbúrò ti pé ọtí wá ń sóògùn kó lè bá yóò ṣeéṣe. Wọ́n dààmú isu ọ̀kárì ọ̀kárì. Ọ̀fẹ́ gbéṣẹ́ fáwọn àlejò pé kí wọ́n kọ̀ǹtú ẹ̀mí ẹni tó bá sáyẹn kó jẹ́ pé wọ́n ni. Tó bá wá kó wọn jẹ padà táwọn ọ̀dọ̀ àwọn afáyín náà lọ́tún làwọn náà sọ fún un pé bí ò sí ní rántí. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta Astaghfiruka wa atubu ilayk.